Ẹ̀wọ̀n rèé o, kí pásítọ̀ àti lẹ́mọ́ọ́mù gbogbo ṣọ́ra wọn o. Ohun tó yẹ káwọn tí wọ́n ń ṣètò ìdìbò ńlẹ̀ yìí ti ṣe tipẹ́ ni, ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́ o. Òfin ìdìbò tuntun tó kìlọ̀ fáwọn olóṣèlú pé kí wọ́n má lọ sí ṣọ́ọ̀ṣì lọ́ọ́ ṣe kàńpẹ́ẹ́nì mọ́, kí wọ́n má lọ sí mọ́ṣáláṣí lọ́ọ́ ṣe kàńpẹ́ẹ́nì, kí wọ́n má lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé lọ́ọ́ ṣe kàńpẹ́ẹ́nì. Òfin tí ó rán ètò ìdìbò lọ́wọ́ ni, tí ó sì ran orílẹ̀-èdè wa lọ́wọ́ pàápàá ni. Onímọ̀nàfíìkì, onímọ̀kàrú ló pọ̀ nú àwọn olóṣèlú wa. Ohun tí wọ́n sì ń wá kiri náà lọ́nà tí wọ́n ó fi wọlé ìbò tiwọn. Gbogbo ohun tí wọ́n bá sì lè ṣe láti dorí àwọn èèyàn rú tí wọn ò ní mọbi tí wọ́n yà sí gan-an ni wọn yóò ṣe. Bẹ́ẹ̀ ni púpọ̀ nínú wọn kò lóore fáráàlú. Olè tó ń gbébọn rìn kiri sàn jù wọ́n lọ. Wọ́n fẹ́ẹ́ wàá kówó wa jẹ ni, wọ́n fẹ́ẹ́ wàá ba gbogbo ohun dáadáa tó wà nílẹ̀ jẹ́ ni. Wọn ò bá rere wá rárá. Ohun tó ń gbé wọn dé mọ́ṣáláṣí nìyẹn, kì í ṣe nítorí wọ́n fẹ́ràn ẹ̀sìn ànábì. Ohun tó ń gbé wọn dé ṣọ́ọ̀ṣì rèé, kì í ṣe nítorí wọ́n gba Jésù Kristi gbọ́ rárá. Ṣùgbọ́n àwọn ará ṣọ́ọ̀ṣì ò mọ̀. Bẹ́nìkan bá ti dé tó lóun Kristẹni, tó ń wọ ṣọ́ọ̀ṣì kiri, tó sì ń dínrọ́ fún wọn jẹ, àwọn náà ó ti gbà bẹ́ẹ̀, wọn ò lẹ́lẹ́sìn àwọn ni, òun làwọn ò dìbò fún. Láì mọ̀ pó sàn kí wọ́n dìbò fẹ́ni tí wọ́n ń pè láláìgbàgbọ́ jẹni tí wọ́n ń pè ní Kristẹni ẹlẹgbẹ́ wọn yìí lọ. Bó sì jẹ́ mọ́ṣáláṣí ni wọ́n lọ, tẹ́ni tí kì í rántí kírun láyé ẹ̀ bẹ̀rẹ̀ sí í para ẹ̀ lálàájì, tó ń fọ́nwó kiri níwájú àáfàá, kíá làwọn mùsùlùmí tó ti rò pọ́kàn nínú àwọn ni ó ti jáde, tí wọ́n ò là fóun nítorí ẹlẹ́sìn ni. Wọn ò sì ní mọ̀ pẹ́ni tí wọ́n ń pè ní kèfèrí bẹ́tà ẹ̀ gbọ̀ọ̀rọ̀gbọ̀ọ̀rọ̀. Bó sì jọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n yà, àwọn ó ti gbé eégún jáde kí wọ́n tóó mọ̀ pọ́rẹ̀ẹ́ wa náà ò lẹ́sìn kankan. Ó dáa tófin ìdìbò ti fòpin sí gbogbo pálapàla yìí. Wọ́n ti ní kẹ́nikẹ́ni má lọ sí ṣọ́ọ̀ṣì lọ́ọ́ ṣe kàńpẹ́ẹ́nì, kí wọ́n má lọ sí mọ́ṣáláṣí, kí wọ́n má lọ síbi tí wọ́n ti ń ṣọdún ìbílẹ̀ tàbí gbéégún jáde, kí wọ́n ṣe kàńpẹ́ẹ́nì wọn lọ́tọ̀, kí wọ́n ṣòwò wọn lọ́tọ̀, kí wọ́n sì mọyì owó tí wọ́n ó pa. Òtítọ́ tá à ń ṣàlàyé níbí yìí ni pé ogun tó burú jù láyé yìí lógun ẹ̀sìn àtogun ẹlẹ́yàmẹ̀yà. Ọ̀nà méjèèjì yìí sì làwọn olóṣèlú tiwa máa ń lò jù láti kọ̀yìn àwọn èèyàn síra wọn. Àwọn olórí ẹlẹ́sìn kan náà sì ti wà bíi pásítọ̀, bíi ìmáàmù, tó jáwọn náà ti sàsìkò òṣèlú yìí dásìkò oúnjẹ tiwọn. Àwọn yìí ni wọ́n láwọn ti ríran pé lágbájá kan ló wọlé, tàmẹ̀dò kan ni ò ní í wọlé, káwọn olóṣèlú yìí lè máa sáré wá sọ́dọ̀ wọn. Òfin yóò gbá àwọn náà mú. Bí pásítọ̀ kan tàbí lèmọ́ọ̀mù kan bá gbolóṣèlú láàyè láti wáá ṣe kọ́ńtàkọ́ńtàn ní ṣọ́ọ̀ṣì tàbí ní mọ́ṣáláṣí àbí nínú ìjọ rẹ̀, àtẹkùn àtajá, ẹran ìkookò, wọn ò jọ là wọ́n mẹ́wọ̀n ni. Kò sóhun tó burú rárá béèyàn bá lọ sí ṣọ́ọ̀ṣì tàbí mọ́ṣáláṣí láti làwọn èèyàn lóye, láti ṣàlàyé ìdí tí wọ́n fi gbọ́dọ̀ dìbò fóun. Ṣùgbọ́n àwọn olóṣèlú tiwa kì í ṣe bẹ́ẹ̀. Ọ̀nà láti díjà ẹ̀sìn sílẹ̀, láti kọjú ẹ̀sìn pàtàkì méjèèjì tá a nílẹ̀ yìí síra wọn ni wọ́n máa ń ṣe tiwọn. Kí wọ́n máa ṣèlérí ohun tí wọn ò ní í ṣe níwájú Ọlọ́run àtèèyàn, kí wọ́n sì máa parọ́ ráńdùráǹdù láti sàwọn tí wọ́n bá jọ ń dupò náà dẹni yẹ̀yẹ́ níwájú àwọn èèyàn gbogbo. Òfin ti ní kí wọ́n má ṣe bẹ́ẹ̀ mọ́, òfin náà sì gbọ́dọ̀ bá gbogbo wa mu. Àfi téèyàn bá jálábòsí nìkan ló kù. Ẹni tó bá fẹ́ẹ́ ṣe kàńpẹ́ẹ́nì ìdìbò kó bọ́ sí gbangba, kó sọ ohun tó fẹ́ẹ́ ṣe fáráàlú, kó fọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀, káwọn olórí ẹlẹ́sìn náà fáwọn olóṣèlú sílẹ̀, kí wọ́n jẹ́ kí wọ́n sọ ohun tí wọ́n bá fẹ́ẹ́ ṣe níta gbangba. Ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n ti mú wọ̀rọ̀ òṣèlú ńlẹ̀ yìí kò dáa, kò sì lè dáa, yóò máa dá wàhálà sílẹ̀ láàrin wa níbí ni. Kí gbogbo pásítọ̀ àti lèmọ́ọ̀mù ṣọ́ra wọn o. Ẹ̀wọ̀n lẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ nínú àwọn olóṣèlú ń lọ. Kọ́lọ́run má sì jẹ́ kí wọ́n wọ́ pásítọ̀ tàbí lèmọ́ọ̀mù tóun náà bá ń bá wọn ṣe kọ́ńtàkọ́ńtàn lọ. Ẹ tiẹ̀ jẹ́ á dìbò lẹ́ẹ̀kan yìí kó jọ tàwọn ará àgbáyé tó kù, kí gbogbo ayé tó ń sọ wá lẹ́nu páàlè dá kinní kan ṣe dáadáa láyé wa. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.